Titun Ògo Àdúgbò, Ògo Àdúgbò tó ń ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó ń pidán káyé pékélépéké, orí àlọ́ta kì í gbẹ̀bí kan o. Sinimá yìí kọjá àfẹnuròyìn, ìṣẹ́jú ṣẹlọ, ẹ gbà bẹ́ẹ̀ o.
Ògùn Marketer, Sọ́tàmù Film Productions gbélé jáde. Ó kọjá àfẹnuròyìn, Ògùn Àdúgbò la kọ́lé ẹ̀. Ògùn àdúgbò tó ń ta fẹ́lẹ́fẹ́lẹ́. Àtòkè àtìsàlẹ̀ àdúgbò ló ń rọ́ gbùdù gbàdá. Ìdààmú àdúgbò tí wọ́n ń pè lógun àdúgbò. Gbé wọn rìn, gbé wọn sáré dà wọ́n rí sáré sáré bóríbó. Ọlọ́run ló mọ bí ó ti ra gbára yìí tó fi ń pidán. Ó sọ̀rọ̀ ẹ̀ di Professor Pella lọ́sàn gangan. Bọ́múdé police station. Ó tún gbà mọ̀tínà jáde lára ọlọ́pàá.
Ọgbẹ́ni jọ́ ìrọ̀lẹ́ ọjọ́ kọjá.
Ẹgbọ́n, ta ló ń gbélé ìlógun àdúgbò? Ọmọ tó ń kó lọ́gbọ́lọ́gbọ́ wá bá wọn òbí ẹ̀ nílẹ̀. Akásẹ̀kọ̀ rẹ̀ ní dásí lọ́rùn. Eré gele takere ṣe lódò tó fi kán ní tán. Sinimá titun Ògùn Àdúgbò. A movie written and produced by Ọdún Ayọ̀ Kakọ̀. Directed by Gbọ́lágadé Sọ́ọ̀lì Ògbólúkẹ́ àti Adébáyọ̀ Mákindé Múlẹ́rọ̀. Powered by Oyelade Michael Kwadom. Starring Ọláìyá Igwe, Sisi Quadri, Afu Àgbàlá Bẹ́bẹ́, Black Kamaru, Oyelade Michael, Gbọ́lágadé Sọ́ọ̀lì Ògbólúkẹ́, Sọlá Ọlá Ìbígàjì, Adébáyọ̀ Mákindé Múlẹ́rọ̀, Bisayo Amọ̀démájà Bẹ̀bí, Ayọ̀mídé Fásọ̀yà, Kánú Májẹlẹ, Ọlá Tanṣọ, Destiny Boy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Ògùn Àdúgbò, sinimá titun Ògùn Àdúgbò, olóyin ládùn àwòtún wò ni ó kọjá bẹ́ẹ̀. Ó ti jáde, ẹ̀ máa rà á.
Tókunbọ̀ o, Tókunbọ̀ o, Tókunbọ̀ o, èmi mò ń porí ẹ o, mò ń porí gbogbo àwọn tó wà ní ilé yìí. Mo fẹ́ dé orí wọn mọ́ nígbà ni, torí pé yẹ̀pẹ̀ tálákàn bá wà, bẹ́ẹ̀ ni kò rójú ráyè fi kọ́lé. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí n bá ti ń bá ẹ sọ, tí mo dẹ̀ ti ń bá wọn tó wà ní ilé yìí sọ, bẹ́ẹ̀ ni kọ́ máa gbọ́ tèmi ni o, tèmi ni kọ́ máa gbọ́. Ó ti tí màá wá délé ayé yìí, màá dé mọ́nú báyìí. Tí n bá ti wá dé mọ́ báyìí, màá wá lọ rì mọ́lẹ̀. Ha, èmi ah, ojú ti wá pa, ẹsẹ̀ ti pa báyìí. Ẹ kí ló kù kí wọ́n lọ rì mọ́lẹ̀ ni ẹ.
Good morning. Ẹ káàsán. What of ẹ káàárẹ̀? Whether ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárẹ̀. I greet you all. I greet you. How you dey? Look, as you dey see me so, my name na Mr. Josiah. My papa name na Iscariot. Now, as you dey see me so, I want to tell you something wey you no know. I wan make you know today. Ó mọ̀, ó mọ̀, ó máa sọ fún mi ẹ̀. No, no, no. You go understand. Yes. As you dey look me so, na me be the first tenant for this building. Na me and Papa landlord wey get this house. Na we build this house. See, this my head. I take wetin be bouncer, I go bouncer you now. Stop that nonsense wey you dey talk. Look, na me and Papa landlord, na we build this house. I take this my head to carry block for this house. That time, I dey do wiri something. Biri. Okay, ó sọ pé for this house. Mírí sọ pé. Okay. Okay. If the man want to do good for me, he for give me this thing, half of this building. Say wetin? Mama, mama ori bori.
Eh?
Mama ori bori.
Bọ́ọ̀lì, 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 bọ́ọ̀lì.
Bọ́ọ̀lì. Bọ́ọ̀lì. Whether na bọ́ọ̀lì. Bọ́ọ̀lì. This woman, e dey sell roasted plantain. Anytime wey you want to enter this building, you go dey sing. Stop it from today. Yes, na me talk so. Second landlord, first tenant, na him dey talk so. See, when he want to enter, he go dey sing, "Oh, lẹ́nu, ó fọ́ létí, ó fọ́ lẹ́nu, ó fọ́ kúkúrú. Kúkúrú ayé o ti," this woman dey sing. Stop that one. Ọpẹ́. Okay. Stop that curry. You hear me? Stop it. Stop it. So, from you, make you, from today, make you no cooperate with the landlord. No dey talk yo, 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 yo. See this woman. See this woman. E dey follow that man wey be bricklayer. Wetin be your call me? Yeah. You get husband, na that man dey follow you. Any day wey I see the man follow you, I go shoot the man gun. Yes. And all you these ladies wey I dey see so for this building, as from today, láti fún ọjọ́ èyí, anybody that want to follow you, if anybody ó máa tẹ̀lé ẹ, ó máa tẹ̀lé ẹ, ó máa tẹ̀lé ẹ, let him come and register from me. Ó máa wá fi orúkọ fún mi.
Abeg, how that one take concern you, sir?
E concern me too much because na me be chief tenant for this building. Yeah. I see this man. Ó lè rí ẹ. Yes. Ó lè rí ẹ. Ẹhẹ́n. Ó máa gbé fún adìẹ. Ó máa gbé fún adìẹ rí company. Mo sùn, mo sùn, mo rí màmí. Ó máa jẹ, ó máa jẹ. Okay, wait, wait. Anybody, when the man come, our landlord want to talk to you, make you no dey do cho, cho, cho. For back talk, where you no dey there, you dey talk another thing for back. Eh? Make you no dey do that kind again o. As from today, make you cooperate with our landlord. You hear me? You hear me?
Thank you, sir. Thank you, sir.
Baba landlord, I like you and God go bless you.
Àmín.
God go bless you more than this one.
Àmín.
Ẹni kó gbalẹ̀ ọmọ.
Ẹni tí ó bá gbálẹ̀ nílẹ̀ máa mọ́ fún.
That's good.
Ẹ ní sórí burúkú bàbá. Abẹ́ rí. Ẹ wá mú ilẹ̀ ká gbálẹ̀ lẹ wá sọ di ìjà ìdílé.
Please, abeg, make you forgive them. Fi wọ́n sílẹ̀ kọ́ máa ṣe jọ ọ máa gbalẹ̀. Mo ti sọ, I talk to them. They agree say they no go do that kind thing again.
Kọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́ ni o.
Abeg, make you leave them. Please, Abeg.
Baba. Baba.
Because as dem dey so, they suppose to know say to sweep floor e good. Anybody wey no sweep floor na dirty person na him be that. So make you stop that nonsense wey you dey do. Abeg, make una no fight. Please, Baba.
Tí ó bá sí.
Na you I beg.
Bàbá Josiah, ẹ̀yin ni mò ń pọ́n lẹ́nu léyìí o. Ẹ̀yin ni mò ń respect.
Má pọ́n mi lé, mi fẹ́.
Ẹ jẹ́ kí n pọ́n yín lé.
Mi fẹ́ àwọn ẹ̀ oh. What is pọ́n mi lé?
We dey respect you.
Oh, okay, okay. I like you. You respect me. Yes, I like that one.
Ẹ̀yin, mo kàn ń wò yín ni o. Ṣé o mọ̀ pé ìwọ ìdajì lọ́kọ ẹ máa ń jáde?
Yeah.
Alẹ́ ló máa ń wọlé. Ìwọ látijọ́ tó ti gbalẹ̀ yìí, àárọ̀ kan fún ẹ o. Rádaràda tó ń ṣe tẹ́ nǹkan nu bọ́lẹ̀ kiri. Ilẹ̀ ilẹ̀ tó gbá tí ò mọ yìí o.
Ẹ wo bàbá landlord, èmi ò ní parọ́ tèmi níwájú Ọlọ́run. Mi ò lè torí àwíjàre kí tántán lẹ́nu mi o. Woman yìí ló yẹ kó gbálẹ̀, òun ni ò gbálẹ̀ o. Orí burúkú tó dẹ̀ máa ń ṣe tílẹ̀ bá ti kàn wọ́n nìyẹn. Olóṣì ni kò ń gbálẹ̀ ní compound. Mi rí wẹ́ẹ̀rì. Àwọn ni.
Ẹ gbọ́.
Wọ́n ọmọbìnrin yìí sọ́ra rẹ̀ mú mi fọ̀rọ̀ jẹ́jọ́ rẹ̀ sùn ọ́ sọ́ra rẹ̀ mọ́rí mi fín o.
Kí ni?
Alárìífín ni ọ́ mi ìṣẹ́gbẹ́ rẹ̀ mọ́ dàgbà o.
Kí ni?
Bàbá alúlálọ́ọ̀dù ìdájí ìdájí ni mẹ́ẹ́ gbálẹ̀ nínú ilé. Gbogbo ni yóò sì lè jẹ́ wà lábẹ́ ọkọ rẹ̀. Màá ti jí gbálẹ̀ kílẹ̀ tó mọ́. Ìmí ìyá gbálẹ̀ ẹ lè fi mi kọ́ bọ́dì o sọ́ra rẹ̀ o.
Lẹ wá gba gbogbo ẹ̀bẹ̀ ń gbàgbọ́ ọtí. Tí ò bá sí bàbá, màá lé gbogbo yín dànù ni. Àbírú pálapàla wo rè? Ẹ ti yín mo rò. Tí ò bá sí ti ó yẹ kí n bínú kò ń bí ni.
Wọ́n mọ̀ sí rẹ̀ léṣe.
Make you no kill them.
Pẹ̀lẹ́.
Ah, bàbá, you see, what you cause?
Forgive, forgive, forgive them, forgive them, forgive them. Look, I don't like this kind thing wey you dey do. If na so you go dey do, if you say no, say you want to fight, tó bá ṣe pé ọmọ àjà, tó bá ṣe pé ọmọ àjà, máa lọ, máa lọ kúrò.
Yeah, bàbá.
Bàbá Josiah.
Ṣé ẹ tún fẹ́ pa bàbá yìí?
Ní sùúrù.
Ẹ fẹ́ pa bàbá yìí fún mi.
Pẹ̀lẹ́ bàbá.
Irọ́ lẹ pa o.
Pẹ̀lẹ́.
Bàbá máa lọ 143 o. Èmi forí gbá, ẹ̀yin forí gbá. Eléyìí máa ra mílìkì kan pẹ̀lú mọ̀tínà kan. Ìwọ náà ó máa ra mílìkì kan pẹ̀lú mọ̀tínà kan. Tí ò bá sí yẹn, wàláì mo máa lé yín ni. Wàláì tàláì small be láì làsíláwà.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Lórí ẹ̀ ni o.
Bàbá landlord, ìwò mi dáadáa Ìjẹ̀ṣà ní mèrè o. Mo lágídí o, mi lè ro oògùn ẹ̀jẹ̀ kò yín o. Kí ọ̀jẹ̀ ní bá ṣọ́ọ̀tì yín rọ sí pítà o. Mi lè ro oògùn ẹ̀jẹ̀ o.
Kí ló wí?
Mi lè ro oògùn ẹ̀jẹ̀.
Tẹ́jẹ̀ ìyá mi bá ṣọ́ọ̀tì àbẹ̀jẹ̀ yẹ.
Ẹ̀jẹ̀ rí ni bàbá landlord. Wọ́n lè rà ní tiẹ̀ o.
Títì ní ọkọ̀.
Mo bẹ̀ tó bàbá. Rà máa ra mílìkì fún yín. Ọkọ tèmi ò ní pẹ́ dé
Kò ní bàjẹ́ fún wọn. Ọ̀wọ̀n kọ́kọ́ ṣe é lówó lọ́wọ́ àbí?
Ǹlẹ́ ọlọ́kọ.
Look, no worry. You hear? You hear? No worry. Just dey go. Eh? No wahala. Dey go. All of you dey go.
Ó kúkú ṣiṣẹ́.
Ẹ̀yin náà dìde.
Ó ṣiṣẹ́ àwọn máa ń ṣe.
This woman.
Ṣíọ̀. Bóyá tàná ti máa ń lọ́jọ́ yìí ní àti ẹ̀mọ̀. Ẹ gbé kan wálé rí.
This woman. This woman as e dey so. Na were.
Bàbá, bàbá.
Yes.
That thing pain me o.
E pain me too. E pain me too.
Olórí burúkú náà wílé.
You heard your own for front. I heard for back. The thing pain me.
Wọ́n fẹ́ bà ayé mi jẹ́.
Mama Onibori, na only you for this compound. Ìwọ nìkan ọ máa sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀ ẹlẹ́yìí, ọ máa sọ̀rọ̀ fún ẹlẹ́yìí, ọ máa sọ̀rọ̀ fún ẹ. Why?
Mi ì sọ nǹkan kan.
Shut up your mouth. Ọsọ kọkọ, ọsọ kọkọ. We dey, everybody dey see you. Why dey fight here? Why dey fight here?
Ẹ ṣọ́ra yín nulẹ̀ yìí o. Ó ṣe jẹ́ pé mi nìkan ni, kí ló dé?
Why be say anytime wey dey talk fight, dem go say na you cause am? Eh? You want to spoil this Mama Onibori, I don't like you at all.
Ó ṣe jẹ́ pé mi, ẹ ṣọ́ra yín o.
Why?
Èmi nìkan.
Only you.
Kí ló dé?
What?
Ẹ ṣé.
Ah, It's too much for you.
Ìyá Junior. Ìwọ again.
Mama Onibori, this one.
God bless you, baba. Ṣé o fẹ́ túnú ilé yìí fún mi ni? Ẹ̀yin kan náà nàmá ní ẹ fóònù yín o, ẹ kò sí ná lórí ẹ o, ẹ fẹ́ lo ṣáàjà oníṣájà, ẹ fẹ́ kìbọ̀dì tọ̀dọ̀ yín o, ẹ̀yin náà lẹ́ máa ní ẹ ra kẹ́sẹ̀tì wálé, ẹ sídìí yín ò ṣiṣẹ́, ẹ fẹ́ lọ lé lébò ní lébọ̀, ẹ fẹ́ lọ wò. Ah, kí ló ṣe yín gan-an?
See, small small boys wey dey here. Na him dey go there, dey look them say this your panty, this your boxer wey you dey wear, e dirty. This woman.
Wọ́n bá wọn fọ̀. Irọ́ o. Ah, Wọ́n lè ti ń fọ bọ́ksà.
My dear. My dear, ẹ ní sùúrù. Ìyá Junior, Ìyá Junior, in fact, mo wà disappointed in yín. Ah ah, kí wá ló dé? Ṣe bóbìnrin lẹ́yìn náà? Obìnrin ni yín náà. Kí ló dé tẹ wá sọra yín di èké àdúgbò? Tó yẹ pé gbogbo nǹkan tó ju yín rí àtẹlẹ́ tó ju yín ò rí, ṣọṣọṣọṣọṣọṣọṣọṣọ gbogbo ẹ̀ báyìí náà là ń bá ń bẹ̀. Láàárín èmi àti ń ṣe ẹ̀ sọ̀rọ̀.
Mi ì sọ nǹkan kan.
Ọ̀sọ̀ nǹkan kan.
Ẹ sọ̀rọ̀ o. A ní ẹ sọ̀rọ̀.
Bàbá yìí kàn rí sí mi ni.
Wọ́n rí sí yín. Because kò possible kẹ́ má sọ̀rọ̀ kí wọ́n lẹ̀ sọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ̀yìn àti bàbá ń sọ bíbá láti ẹ̀kọ́ pápátá òun la gbọ́ o. Láàárín èmi àti yín nínú ilé yìí, pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yìí ń ṣe pẹ̀lú yín nínú ilé yìí, ṣó ní kọ̀ọ̀kan náà tí mo fi support wọn? So kí wá ló lè jẹ́ kó wá di wípé kẹ́ máa ti ẹnu bọlẹ̀, kẹ́ máa ṣe ṣọṣọṣọṣọṣọ, àtẹlẹ́ tó ju yín rí àtẹlẹ́ tó ju yín ò rí, kó jẹ́ pẹ̀lú yín náà ti máa bá. Ṣé ẹ rí, èmi àti yín ò tiẹ̀ lọ́rọ̀, my dear. Nǹkan tẹ́mi kàn máa mú wá lábàá, mo dá lábàá ní omi ìpàṣẹ o. Èmi á wò tẹ́ bá lè fún wọn ní ìwé kan kó jáde, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà o. Ṣé àwọn òkè látijọ́ tẹ̀ ti gbalẹ̀ yìí tọkọ yín ti mú yín wá bí ló ti ṣá lọ bí òkò. Látẹnu èní lọ bí mo ṣe ń wọlé yìí, mo ń lọ fífi ẹlẹ́tà tí máa fún yín ni o. Ó ti gbọ́ bàbá, God bless you. That's why I like you. Na you be good leader wey dey this compound.
Yeah.
God bless you, baba.
Rádaràda. Baba, thank you, jare.
Thank you, madam. Mama Onibori, they say they go give you paper, you go comot for this room. Say, na for where you go dey sleep? For church.
Na your head I go dey sleep.
Come, no sleep for my head. Mama Onibori, where you, I go come dey meet you? Because as you dey so, I no fit to take you for inside my room. But you go go dey sleep for church. Make I come meet you there.
Wetin concern you?
E concern me because you no get a husband and I go dey take care of you.
Tí n bá fẹ́ fẹ́ yín, rádaràda àti tsọ̀tsọ̀tsọ̀ tẹ̀ ń ṣe nulẹ̀, òun ni màá fi fẹ́ yín. Ẹ̀yin tó yẹ pálábòsí ni yín, torí owó ilé tẹ̀ san lẹ fi ń ṣe tsọ̀tsọ̀tsọ̀ kẹ́ má lè bá a sanwó ilé mọ́. Bàbá, ẹ ṣọ́ra yín nulẹ̀ yìí o, ẹ̀yin àgbàyà, àgbàṣẹ.
Hey!
Ẹ rí bọ́n ṣe rí.
Mama Onibori.
Wọn ò gbọ́ yóò bá wọn bírèkì.
Mama Onibori, you no see your husband again. Make I replace you.
Ẹ ṣé tí màá rọ́kọ mi, ọkọ mi ṣì ń bọ̀. Èmi nìkan kọ́, ṣé èmi nìkan ni? Ṣé èmi nìkan nínú ilé?
You want to
Ẹ wá jẹ́ kí n sọ fún yín o, kò ṣé èmi nìkan lọ́kọ́ máa kọ́kọ́ filẹ̀. Ẹ ti gbọ́? Kò ṣé èmi nìkan lọ́kọ́ máa kọ́kọ́ filẹ̀. Ẹ rí bó ṣe rí.
Mama Onibori, come. Mama Onibori. Mama Onibori. See her. Short woman devil. See her. Cho, cho, cho. I no fit to marry people like you. Mi ò lè fẹ́ eléyìí, Mama Onibori. Stupid woman.
Ẹ lẹ lé o. Ẹ àfi ọkọ̀ mọ̀kúta dání kó tó kan géètì wọn yìí. Ọ̀rẹ́ mi, géètì ó ti ti kìjì.
Tani, tani?
Èmi ni.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ, ẹ má bínú. Ẹ ọ̀rẹ́ mi tó ní ilé ni mo béèrè.
Wọn ò sí nílé.
Babalẹ́gbà.
Wọn ò sí nílé, wọ́n jáde.
Kò sí nílé.
Wọn ò sí nílé.
Ṣé mojú mi ṣá?
Mo mọ̀ yín dáadáa, ṣe bẹ́ẹ̀ lọ́rọ̀.
Ṣé mojú mi?
Mo mọ̀ yín dáadáa.
Kò sí nílé.
Wọn ò sí nílé.
Ó dáa, kò sí wàhálà, kò sí ọnu. Kò sí ilé àbí?
Ṣé mo gbé wọn pamọ́ ni? Mo ní wọn ò sí nílé.
Ẹ jọ, ẹ jọ, ẹ mí síwájú díẹ̀. Ẹ mí síwájú títì mi.
Ṣé mo jọ láńlọ́ọ̀dù yín?
Ṣé èdè ní bẹ́ẹ̀ de yín ni? Tẹ́ẹ̀mì lè wá aṣọ ọdọ́ mi ń ya fọ́tò ṣùtì ká. Ìyẹn tó ya fọ́tò ṣùtì bẹ́ẹ̀ dé.
Ẹ má bínú, ọmọ ìlú wo ni yín?
Ọmọ Nàìjíríà ni mí.
Àdábàjọ.
Ọmọ Ẹ̀gbá ni mí.
Ó dà pé ẹ níṣẹ́.
Ẹ̀gbá mọ̀lúsàbí ni mí.
Láńlọ́ọ̀dù wa náà lẹ́jọ́. Ó dàbọ̀.
Kò sí wàhálà láàrin mi àti ẹ. Ìwọ wá tíráàkì mi pé kó wà lé kọ́ ní kò sí lé. Irọ́ tiẹ̀ ní ó lè má sí lé lóòótọ́. Ṣé kò sí lé lóòótọ́ ni? Tó bá ti dẹ́ni pé mo yọjú sí ẹ o.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wàhálà today, wàhálà tomorrow, everything na just every day na wàhálà alágídí ní ìjọba tó kù sẹ́gbẹ̀ẹ́ kan ilé.
Bàbá landlord, ṣé ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ ní?
Kí ló ṣẹlẹ̀ o?
Ẹ gbọ́ pé iná gbé ọmọkùnrin tá à ń ta gbé bọ́tà nísìnyí.
Iná gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó tọwọ́ bọ́ná iná gbé.
Kó dẹ́kun.
Àní iná gbé èèyàn bàbá, iná gbé iná.
Bàbá, ó dàbí pé nínú yàrá ẹ̀ ló ti tanná mọ́lẹ̀ o. Wọ́n ní wáyà kan bóyá ó ti ní disconnection àbí nǹkan. Àmọ́.
Kò sí wáyà kankan tó ní disconnection. Èmi ni mo káná lẹ̀ fún o. Láti bí oṣù 6 ló ti jẹ mí lówó náà. Ó máa dé lóru, á lọ ṣe connect. Tó bá ti ń lọ ń dàjí, á yọ. Tó bá ti dé lóru, kò mọ̀ pé mò ń ṣọ́ òun. Ó yẹ kó kú ni o. Kí lẹ wá ṣe lórí ilẹ̀kùn ńlá fún?
Ẹ kẹ́nà fún un.
Mo kẹ́nà fún ni o.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wàhálà today, wàhálà tomorrow. Landlord wey too stubborn, tenant wey no hear word. Everything na gbas-gbos, every day na wàhálà, alágídí bí kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé.
Ẹ̀yin kẹ̀, nínú ilé yìí, àjọ máa fà tó máa tó ra wọn. Ọmọ yìí tí mo rò pé òun ló jẹ́ tìjú nílé. Ìyẹn pé àwọn kọ́kọ́ ṣe fojú di. Orí yẹn náà. Òun náà wá ṣe àwọn ẹni bí àwọn ejò yìí. Mo ṣe rí i gan, báàgì tó gbé dání á fẹ́ lò tó aṣọ tó máa wà ń bẹ àtó mẹ́rin. Wọ́n lò bá aṣọ kan fòjọ́ kan, aṣọ kan fi. Abẹ́ẹ̀ rí. Ṣó yẹ kí n tiẹ̀ mú? Ọmọ ìyọ́ ti dà yẹn lórí mi. Àbò òrùn ó dẹ̀ ṣàwọn bí àwọn ìjọ rẹ̀. Irọ́, ó dà kó lè olè. Nǹkan tí mo pàdé yìí ò dá. Wọ́n máa ń tẹ̀lé wọn. Irọ́, irọ́, báyìí ni máa lọ.
Ṣẹlẹ̀ nínú ilé ìgànná.
Ẹ má bínú bàbá, baby mi ló ṣe birthday lẹ́nu, mo wá ní kò fi surprise fún mi.
Láì ṣe ọmọ oṣù kan, ìwọ náà ti di baby. Ẹ bọ̀, ṣé torí pé ẹ sọ pé bóyá mo burú nínú ilé yìí lẹ́fẹ́ wá ṣe nǹkan lẹ̀ sọ fún mi?
No bàbá, ẹ mọ̀ pé èmi náà ń ṣèyàn báyẹn. Èmi kò mọ̀ pé baby mi fẹ́ celebrate fún mi tó tó báyìí. So mo bá ti sọ fún yín tẹ́lẹ̀, mo ò mọ̀ rárá.
Ìwọ ti dá baby padà, òun náà introduce baby sí ẹ. Ẹ ó dà, kí lè happy birthday fún bàbá yín o.
Bàbá, ẹ lè sáré gbẹnu sílẹ̀ yìí.
Irọ́, èmi ẹ̀ máa lò kó, èmi ẹ̀ máa lò kó ọtí.
No bàbá, ẹ gbẹnu sí i.
Má fún mi lóògùn.
Ẹrù ńlá ló wà ń bẹ̀, bàbá.
Ẹ má lọ pa bàbá yín dànù. Ah! Òyìnbó dán nǹkan wo, ṣé mi ò rí sí ni?
Òun wà ńlẹ̀, òun ló sì pọ́n mi báyìí bàbá.
Àgbé wà. Ẹ bá máa ṣàlejò, èèyàn máa ń ṣe láṣẹ tán ni. Ọmọ ìdìbò ilé ọ̀gá mi jẹ́.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wàhálà today, wàhálà tomorrow. Landlord wey too stubborn, tenant wey no hear word. Everything na gbas gbos, every day na wahala. Alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wàhálà today, wàhálà tomorrow. Landlord wey too stubborn, tenant
Ṣọkọ lè lè ṣe àbáṣìfẹ́ ọkọ.
Everything na gbas gbos, every day na wahala. Alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé.
Bàbá landlord, kí lọjà padà jẹ yín mọ́? Àwọn ọmọ yìí. Dájúdájú bàbá yìí lẹ sùn wọn. Títà tẹnujẹ bá yín dèrè. Ìgbà tẹ́ ń dà wí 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 lánàá. Wọ́n parí ayé yín síbi.
Bàbá landlord. Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
A kú ojú máa kó àná.
Yes ma. Bàbá, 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 bàbá.
Lákọ̀ọ́dù ẹlẹ́lẹ́yà kẹ́ ẹ̀wọ̀n ṣíọ.
Jọ̀ọ́ má bínú, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ yóò ṣe kinní lànà yẹn. Nǹkan yóò fún mi mọ́, òun ló gbé mi ṣàbàyè o. Mi ò mọ̀ kó máa lọ fún àgbáyé. Mi ò mọ̀ kó máa lọ fà. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ fi yá mi, fẹ́lẹ́ ìyá mi. Fẹ́lẹ́ ìyá mi jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó má bẹ̀ mí, ara ẹni kò bẹ̀. Bẹ́lẹ́dẹ̀, ah ah, wo bó ṣe ń ṣẹlẹ́yà. No, wo bó ṣe ń ṣẹlẹ́yà láàrin èmi àti ẹ, odidi landlord. Odidi landlord, ó ṣẹlẹ́yà, ó lè, ojú kòkòrò àtẹnu ó pa ẹ́, ó mọ títí títí tí ó wá sùn kalẹ̀. Gbogbo àwọn tẹ́jọ́ ṣe patí, wọ́n ti lọ lé wọn. Oríkàkú ti wọnú yàrá. Ẹni máa lọ bí iṣẹ́ láàárọ̀ ẹ̀ ti lọ síbi iṣẹ́. Òṣì òun ló ń ṣe. Ṣorí láàrin èmi àti ẹ, ó dojú tì èmi o, ara ẹ ló ń dojú tì. Àmọ́ ìbá dáa fún ẹ tó bá tètè ṣàtúnṣe. Or else, láàrin èmi àti ẹ, tó o bá ṣe àtúnṣe, ìmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Ah, kí ló dé? Kí ló dé? Ṣé ìwọ nìkan ni? O ní láti bẹ̀ mí, má bẹ̀ mí rárá. Èmi àti ò ní issue, má bẹ̀ mí. Ṣàbẹ́lẹ̀dẹ̀ kó má bàa bà tiẹ̀ jẹ́ because tó o bá change, ah, I don't know what will happen. Mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ o. Mi mọ̀ rárá.
Ṣá má bínú.
Kí má bínú. Mi ò bínú. The landlord, landlord ológogoro, alámupara, àtẹnu, olè, ó gbé turabayé, turabayé kọ̀, turabatu ni. Ẹ ṣàdìde, táwọn yẹn bá rí yín sẹ́, má kó bá mi dìde.
Ẹ ṣé o.
Ẹ wọlé kẹ́ lọ wẹ̀ kẹ́ wẹ̀ tàná dànù.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo.
Mo fẹ́ kẹ́ wo tèmi kankan. I'm not an ordinary person o. I'm not an ordinary person tẹ́kọ̀ọ́ lè bá ṣàkọlé lórí. Wọ́n yẹn lọ ń gara, wọ́n lè lọ ń ṣẹ̀yìn bí àyà, ẹ lọ ń ṣàyà bí ẹ̀yìn. Ẹ ń sọ pé ẹ̀yin jẹ́ bákanbákan. Ẹ lẹ́nu o, àwọn wo lẹ mọ̀ nílé ayé yín? Ẹ mọ̀ Bàtálá, ẹ mọ̀ Ọ̀rúnmìlà. Nígbà ayé wọn, àwa bá wọn fà torí ayé tí mo kọ́kọ́ wá nìyẹn. Àwọn ẹ̀ ń ṣe yìí, ẹ kàn ṣe yàmàyàmá ni. Wọ́n ní kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀, kò sẹ́ni tó lè gbé lọ́wọ́ ojú yín. Wọ́n láwọn láńlọ́ọ̀dù àdúgbò gan, wọ́n kàn palanti àwọn ṣẹ̀ kankan, wọn ò lè bá yín fà. Bọ̀ yóò mi ṣe wà yìí, ẹ kì í sọ fún yín, travel tí mo travel ni o. Tí mi bá travel, kò sẹ́ni tó ń gbé lọ́wọ́ ojú ẹkùn láì ṣàwò. Mo mọ àwọn ara mi, mo dẹ̀ mọ àwọn èèyàn tí mo tó. I know my scale, mo dẹ̀ mọ level mi. Bàbá yóò ṣe wá ṣoríire. Because bí wọ́n wà yìí, kò sẹ́ni tó bá mi fà á nínú ayé yìí. Gbogbo àwọn tó ti bá mi fà á ní ó níbi tó wà. Gbogbo àwọn tí mo ti bá fà á rí nà. Lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lẹ́tí mo wà yín sí, àìmọye ọba tó ti bá mi fà tí mo sọ pé ẹ lọ sẹ́ńpẹ́.
Bàbá, ẹ wò, ẹ fọwọ́ wọnú, ẹ má bínú, mo fọlọ́run mo fi bẹ̀ yín.
Bàbá gbọ̀n. Bàbá gbọ̀n. Kí ló ń ṣe ẹ́? Òun gan mọ level náà. Bàbá, tẹ bá bá àwọn èèyàn ṣe nǹkan kan nínú ilé, òfú lèmi nínú òbí, ẹ máa yan tèmi sọ́tọ̀ ni. Ṣé ti gbọ́? Kẹ́ jẹ́ kó rí yín pé kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe. Pàdé ẹ̀, pàdé ẹ̀, ẹ yẹ ká bá a sọ òdodo ọ̀rọ̀. Tí Yorùbá bá yàn sọ òdodo ọ̀rọ̀, kò ní mọ̀ pé Yorùbá wọn sọ òdodo ọ̀rọ̀. Tí ẹ bá fẹ́ yẹ kó rí yín pé, kó rí yín má gbálẹ̀, kẹ́ lè máa sọ pé àwa kan wà nínú ilé yìí. Àwa làwọn ẹ̀ pè yín, àwọn ẹ̀pù yín ni. Ẹ gbàgbé level o. Tó gbọ́ rí wa pẹ̀lú yín, àwọn èèyàn rí wa, àwọn èèyàn gidi rí wa pẹ̀lú náà wége, ẹni àwọn subscriber, ẹni àwọn sọ pé ẹ fẹ́ máa ṣe gìrẹ̀gìrà lórí YouTube. Kí ló ń ṣe yín? Ẹ kọ́ ọmọ yín máa ṣọ.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ kí ló ṣe ẹ́? Má máa ṣe bí kinní kan, má yẹ kó máa kó yín láyà jẹ. Àwa ti kó ní lẹ́fun yẹn, a ti kó ní àwọn ayé kéye tẹ́yìn ń lò yẹn. Ayé dáadáa làwa ń lò báyìí, ayé mi làwa ń lò bí ayé tó ń lo ayé kọ̀ǹpútà yìí jìtá wa ń lò yìí là ń lò. Ẹ má máa sọ pé kinní, má máa palantia, má máa palantia. Bàbá, take time. Kò dẹ̀ fún mi ní ṣàṣì tèmi, fún mi lọ́wọ́ mi, kò fọwọ́ mi wọ̀ mi, just like that.
Bàbá, àgbà tí ò bínú, òun ló máa ń
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tèmi ní kẹ́ ẹ wò. Èmi mọ̀ pé ẹni má ràgbà fín, mo mọ̀ pé ẹni má tàgbà mọ́lẹ̀, àmọ́ ẹ má fi bá wí, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wo tèmi.
Ee, àlàyé, ṣóun jẹ́ Saheed Òṣùpá tó jẹ́ wátàgbà mọ́lẹ̀, àbó jẹ́ bí Sunday Igboho?
Àbójú àwọn kan tó ti ń sọ pé àwọn bákan bákan bákan. Aláyé wọ́n máa jẹ́ káwọn eléyìí máa ṣe pé ẹ gbọ́. Ẹ̀yin ní má tàgbà mọ́lẹ̀.
Bàbá wa.
Tí bá.
Díẹ̀ díẹ̀ o.
Baba, you have to take that. That's all.
Èṣù ti mú Don Simon báyìí. Àwa tá a kọ àti mú ṣe sí yó. Ẹ jọ bàbá, ẹ má bínú ẹ.
Kí ló ń ṣe yín? Ẹni tí mo bá sọ̀rọ̀ sọ pé má bínú, ẹ fọ́nbù.
Bàbá ló máa bẹ̀.
Torí pé mo lóyún tí mo jẹ́ ni.
Hold on, hold on, Baba. Do you know what? Àgbà tí ó bá bínú bẹ́ẹ̀ yẹn, òun ló máa ń pọ̀ rẹ́ẹ̀pẹ̀tẹ̀. Do you understand? So you just have to calm down gently.
Ẹ jọ̀ọ́.
What do you think?
Ẹ jọ, phone call. Lórí ohun yìí sìn, àwọn phone call cable ó máa ń lọ báyìí ní ayé ìgbà yẹn tó sì gbé àwọn òkè tí wọ́n bá sọ yóò tí ì ṣe nọ́mà nọ́mà, àwọn phone call yẹn máa lọ.
You mean my hair?
Ẹ jọ, ẹ tẹ pause.
Tẹ́lí bí ẹ tiẹ̀ lélẹ́yìí tiẹ̀. Ẹ bàbá, èmi fẹ́ bá bẹ̀bẹ̀ mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó ẹjọ́ tó.
Kò ní dáfẹ́ tó bá bá mi bẹ̀bẹ̀.
Níbo ló wá ń lọ báyìí o?
Kò síbi kankan tí mò ń lọ. Báyìí kò mọ̀ pé ọmọ gbọ́ ọ̀rà lèmi. Ìlú kékeré tí sọkọ̀ ìlú bàtà bàǹtà, ìlú tí kú ti pọ̀ ọmọ sí à ń béèrè ẹ̀dọ̀. Èmi lọ́mọ gbójú okòdókò gbọ́ fújà lókùkùtè. Kí ló ṣe ẹ́?
Mo fẹ́ wá yá ẹ lóhùn kan ni.
Yá mi tó bá fẹ́ yá mi, torí pé mi ò ready láti máa yáwó. Mi ò bá wọn làpọ̀ àbáwọn ní other person ẹ máa ti ń ṣe rádaràda. Wọn lọ ń yáwó lórí line àbọ̀ lọ ń yáwó lórí kíní kan. Èmi àwọn lè dúró àmọ́ o. Wo mi dáadáa o, tó bá gbọ́ wo ojú o, èmi náà ń pè bẹ́ẹ̀ o, no be so.
Wọ́n ní abẹ́rẹ́ kan ò kì í kọ́ wọn aṣọ o. Àbí? Wọ́n dẹ̀ nìkan kan kò kì í kọ́ wọn odò.
Èmi àti yẹn mi ò ń jẹ́.
Bẹ́ẹ̀ kọ́. Wọ́n tún wá ní ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ máa ń gbọ́.
Ìyẹn ti bá fàdà lẹ̀, ó ti dà fatipẹ́.
Ṣé o lè ṣe nǹkan kan fún mi bó ṣe wà?
Torí pé wọ́n gọ́jọ́ mọ gbọ́n as a landlord tó ní ń bá àwọn èèyàn tó lọ́pọlọ ṣe, tó gbà tí mo bẹ sọ̀rọ̀ wọn ló ṣakọ ò gara ò dẹ̀ fọ́ọ̀mù, kò sí kan tó máa bá mi sọ tó mi ò ní gbọ́.
Wàá ṣe.
Kí ló tí mo ní ṣe? Àwọn ilé ìlú lọ ń bẹ̀rù.
Mo balẹ̀. Kó wá gbá gbogbo lẹ́lẹ̀, kó gbá kó fún gọ́tà, kó máa làágùn gidi.
Ẹ̀yin kan ti dá mi tán, ẹ bá gbọ́, ẹ fi ṣaṣara bà gbó, ẹ fi falẹ̀jò kó lọ, ẹ fi ṣaṣara bà gbó, èka kan gbálẹ̀. Àwọn bàbá yìí gbà mọ́ gan. Kọkùnrin rejò, kóbìnrin rejò, kóbìnrin wá pa ejò, kọkùnrin má lè rejò pa. Àbí kéjò má ti escape ilẹ̀kẹ̀ tí màá gbálẹ̀ yìí kí má ṣoríire. Aláìsí kí fà kọ́ bí ọmọ mi di. Ṣé àwọn tó ń gbálẹ̀ bíi ṣé olùwọ́ lè gbálẹ̀ mọ́tò mi? Bí mo ṣe wà, àwọn lọ́bà ti invite mi, mo ní mi ò ráyè ni. Ìgbálẹ̀ lásán ló wá sọ.
Ẹnu ẹ dẹ̀ rè bá ẹ lẹ́sẹ̀. Ẹnu ẹ rè bá ẹ lẹ́sẹ̀. Bàbá, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tú sílẹ̀, ẹ tú sílẹ̀, ẹ ṣàánú.
Èmi ní kó tú sílẹ̀.
Láì gbàṣẹ lọ́mà, ó tán. Ó tán.
Ẹnu ẹ rè bá ẹ lẹ́sẹ̀ fún At last.
Gidi gan. Àgbàtẹ́nu padà.
Everybody máa gbà jáde.
Ẹ wo.
Everybody.
Ṣé ẹ̀yin lọ bí iṣẹ́ ní abẹ́fẹ́ tẹ̀lé?
Ibi iṣẹ́ lèmi everybody.
Bàbá, ẹ má ṣe bàbá yẹn ṣàánú.
I dey gbà, I dey gbà everybody.
Bóyá kó fún ẹ nígbàlẹ̀.
Irọ́, irọ́, ikú ọ̀rà sórí ibi tẹ́nu bá ẹ dé, ẹnu ti lé bá ẹ lẹ́sẹ̀ kó.
I dey gbà. Bàbá o, bàbá o, bàbá o.
Bàbá mọ̀ ní ẹ ló.
Wèrè tó ń pè general ẹ̀ tó bá dé bí tí mi bá gba mọ́lẹ̀ káyé ẹ̀ bàjẹ́.
Ẹ tó bá ti kó mẹ́ kó gba máa dí àjọ nítorí Ọlọ́run.
Tí bá kúrò tí mi ìgbálẹ̀ ìtọ́.
Kí ló ṣe yín? Ẹ̀yin lẹ ń gbálẹ̀ ní, ṣé kò sí?
Kí ló dé tí mo ṣe lè gbálẹ̀?
Ẹ lè ṣòpè wa òkè.
Irọ́, ṣé o wà òkè tèmi ni? Mò ń gbálẹ̀, ó sọ pé ṣé mi wà òkè. Ẹ máa ṣe ni ẹ máa push shot.
Ẹ lè ṣòpè wọ́n sí gẹ̀ẹ́sì yín.
Kò ní dáfọ́ bàbá lé yín. Ọba àlú yín kan máa gbà mọ́lẹ̀. Tí ọba àlú yín máa gbà mọ́lẹ̀. Ó yá, ọ̀balẹ̀ gbára wé. Ó ń gbá gan. Ọbalẹ̀ gbára wé o.
Ẹ má dá mi dúró.
Ẹ má dá mi.
Landlord wey too stubborn, tenant wey no hear word. Everything na gbas-gbos, every day na wahala, alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé.
Bàbá bẹ̀.
Ẹ lábẹ́bẹ́ lábẹ́bẹ́.
Ẹ jẹ́ má bínú, ẹ fún mi ní ìfẹnujá. Ẹ ká já dànù.
Lẹ́gà.
Ọ̀rẹ́.
Ẹ bá mú àbúrò. Ẹ bá mú tọ̀rẹ́ mi náà fún. Òun náà ló máa padà sanwó ẹ̀. Èmi kọ́ rà ní, òun ló máa sanwó.
Ẹ fọ́ra rẹ ṣe ra rẹ. Ó tọ̀ra.
Ó sílẹ̀.
Ó ṣe yágíyágí.
Ẹ jọ̀ọ́, kí lẹ fi sínú àwọn àgbo yìí? Ọmọ tí mo gbá mú ní àná wọ́n ń pa gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí tàmáyò, gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí tàmáyò. Ah, ìjẹ̀dí ìkọ́ǹkì gan.
Ọmọ sára. Màmá bẹ̀ ló kì í. Màmá bẹ̀ ló kì í.
Ṣé o rí àwọn ìtàkùn tó fi ń kí àgbo yìí? Ohun ìtàkùn ńlá ni. Tó bá gbọ́ ẹ̀pà náà, ẹ̀pà náà, hungry light, ẹ̀pà náà, ẹ̀wọ̀n ìtàkùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ní accident ni. Ìfun ẹ̀ bọ́lẹ̀ ni.
Yé gbà.
Ló bá kó ìfun yẹn dání báyìí. Ó wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹ jọ, ẹ bá mi wò, ṣé kò ṣe fún yín? Ṣé kò ṣe fún yín? Ṣé kò ṣe? Ọba bóyá débi kan báyìí wá ní à nǹkan ò ṣe fún yín o. Ó bá tún kú síbẹ̀ padà. Bó ṣe wá ń lọ nìyẹn.
Yé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ wa, jọ, ẹ bá bínú. Ọ̀rẹ́ wa, ó ní pé nígbà tí ọlọ́kadà ní tógèètì wọ́n kọlura wọn.
Bẹ́ẹ̀ni.
Ìjàmbá ṣẹlẹ̀, ìfun jáde, ó wá kó ìfun dání báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá gun máṣíìnì mi.
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ àdúgbò mi. Ó wá béèrè pé ṣé fún un leléyìí? Ṣé ó jẹ́ fún ẹran ni?
Àtẹ̀yàn ni.
Ṣé ó jẹ́ ó wá tún wá kó síkùn? Èmi ò sì mí o.
Èmi máa jẹ́ eléyìí o.
Ó di pàkà. Ó tún wá kó fún ẹ. Ṣé ó jẹ́ fún ẹran ni?
Ibú èèyàn ni.
Ó wá dá padà síkùn.
Ó dá padà.
Ni wọn kò jẹ ṣe.
Nǹkan kò ṣe.
Èmi ò sì bí o.
Nǹkan ò ṣe.
Kò ṣe rárá.
Nǹkan ò ṣe.
Kò ṣe.
Ẹ̀gbá. Ẹ̀gbá landlord.
Ẹ ó kí ni?
Má jà.
Kí n wòkè? Mo máa já eléyìí. Mo máa já eléyìí.
Lórí tó wí, kò ní dáa fún ẹ.
Àmì jẹ́ o.
Kò ní dáa fún ẹ.
Lábẹ́bẹ́.
Kò ní dáa fún ẹ.
Yóò dà fún mi, yóò dà fún mi.
Ṣé o fẹ́ wojú ọ̀rẹ́ mi?
Máa wojú ẹ̀, ó gbọ́dọ̀ já.
Wàhálà ṣé ẹ jẹ́ pé ya wèrè ṣá? Mo lè nà pé ló má jà lọ bèsì lélẹ̀, àbí wo lórí burúkú? Tábà fẹ́ jà tó bá fẹ́ ṣe gbogbo wèrè, ẹ kó sí kó mi, ẹ mọ̀ kí èmi ò gbádùn o. Bí gbádùn o. Bàbá dàgbà, láńlọ́ọ̀dù inú ilé ẹ̀ ló jẹ́ o. Màá bu ojú ẹ jẹ́ o.
Ẹ má bójú ẹ jẹ́.
Lábẹ́bẹ́. Bàbá fẹ́ pẹ́ yọ párí ẹ o.
Ọ̀rẹ́ mi ló nílé. Ọ̀rẹ́ mi.
Ẹ má ta.
Ṣé fẹ́ wojú ẹ?
Màmú tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ṣé fẹ́ tẹ̀sù?
Yóò ṣí èrè.
Ṣé fẹ́ bá
Kéèyàn ní ẹ̀kọ́.
Bàbá, máa wojú yín o.
Ṣé fẹ́ nà ní?
Máa wojú ẹ.
Ó yà wojú mi.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wahala today, wahala tomorrow, everything na gbas-gbos, every day na wahala, alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo.
Ṣé olójútùú tí mo ṣe fún ẹ yẹn ètò lágbára ní gbogbo ètùtù tó yẹ kí n ṣe fún ẹ, òun mo ti ṣe yẹn, torí ó sì ní jìyàn tá à ń ṣe irú ètùtù bẹ́ẹ̀ fún.
Èmi náà mọ̀, ṣé o mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ àti kékeré ní omi àti ẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn fọjú orí ju ẹ lọ ni.
Bẹ́ẹ̀ ni, kó ìkìlọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ náà mo ti ṣàlàyé òun. Iyọ̀ ò gbọ́dọ̀ dà sínú ilé òun, dẹ́gbọ̀n pé èyàn ó tẹ iyọ̀ láti ta wọlé.
Iyọ̀ ò gbọ́dọ̀ dà sínú ilé báwo?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lè máa tó jọ̀rànjọ̀ràn bẹ́ẹ̀ yẹn wọn ni máa fi yọ̀ dáná lé ni? Abẹ́ wa gbà mí. Ó sọ ilé fún mi tẹ́lẹ̀ o.
Ìyẹn yàtọ̀.
Ọ̀nà bo ló wá gbà?
Iná dídá lé nù. Èyàn ò gbọ́dọ̀ gbéyọ̀ kó dayọ̀ sílẹ̀ ńlẹ̀ nínú ilé òun.
Ókè, mi ń gbọ́dọ̀ tẹ́yọ̀ wọlé.
Bẹ́ẹ̀ ni.
Kí n tẹ́yọ̀ mọ́lẹ̀ wọlé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tẹ́ jẹ́ tìyẹn, ọ kékeré ni.
Ẹ ṣe gbọ́dọ̀ dayọ̀ sílẹ̀ ńlẹ̀.
Nínú ọgbà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kéré.
Dẹ́gbẹ̀dà pé ọmọ òun ṣé oníkan tí mo ṣe òun, ọmọ òun kò lè rántí bẹ̀ títí láé.
Kò ní rántí ilé mọ́.
Kò lè rántí ilé.
Kí wàá là ń bára wa fà?
Tí ò bá ti rántí ilé mọ́, èmi ò ní ṣòro. Ọ̀rẹ́ mi, tó bá rí bẹ́ẹ̀, wàá gbádùn mi tó. Ṣé ọmọ kan máa ń sọ pé òyìnbó máa ń gbádùn sìgá? Wàá gbádùn mi bóun òyìnbó ṣe ń gbádùn sìgá ni.
Sìgá nìyẹn, sìgá nìyẹn, èmi ò ṣe sìgá. Babalẹ́gbà, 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 Ẹ̀mí èló mo pè ọ́?
Ọ̀rẹ́ mi. Ẹ̀mẹ́ta.
Tí o ti gbọ́ nǹkan tí mo sọ? Tí o ti gbọ́ nǹkan tí mo sọ? Kókókó là ń rọ́fà títí o. Bá a wí fọ́mọ ẹni, a ṣe kí ni? Àgbọ̀ o.
O ṣé, ọ̀rẹ́ mi.
Dákun o.
O ṣewu.
Ó dáa. Ó dàbọ̀ o. Báńkì ilé o.
Ó dìgbà kan náà.
Báńkì ilé o.
Wahala today, wahala tomorrow, everything na gbas-gbos. Every day na wahala, alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé.
O ṣé, ọ̀rẹ́ mi o.
Tó ti rí báyìí? Ọmọ òun gangan, òun lè kú ẹ̀dá o, tó dá gbogbo ẹ̀ sí o.
Níjọ́ kìíní àná o, tó dẹ̀ mọ̀mọ́ lórí burúkú ìwọlé, ọkàn mi ò dẹ̀ gbà o. Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Àfi tí bábìlì àwọn ìyá o. Bẹ́ẹ̀ ni, mi tẹ̀ ṣe wà, mi ti mọ nǹkan tí mi tẹ̀ lè ṣe rárá. Àfi kó padà tó bá dọ̀là. Padà dọ̀là.
Kí n padà wá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò ṣe wú.
Ètò kùkù sẹ́ lọ́wọ́.
Ọ̀rẹ́ mi máa fi mí lè, ó máa lọ. Ọ̀rẹ́ àti kékeré. Ó wá sọ mí sórí tako yèmí mọ́. Ṣé ẹ rí i pé lórí burúkú lọmọ ìṣá? Ìjọ tó dẹ̀ wọlé ńjọ́ kìíní àná, ọkàn mi ò gbà sílé o. Tí mo ti géètì mọ́, ó yẹ kí n lọ pàdánù bí mo ṣe ń lọ yìí. Ọ̀rẹ́ mi ló tún fi mí lẹ̀. Ó wá kèmí nìkan. Ta ni mo fẹ́ rò tèmi fún? Mo ti dórí tako yèmí mọ́ o. Ẹ kò sí wàhálà. Ẹ kò ṣe wù.
Oh, Simbi.
Yes,
I really appreciate you gan. I really appreciate you. In fact, obìnrin bíi titi ẹ, ó ṣọ̀wọ́n.
Baby, ò fún mi. Tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún? So anything tí mo bá ṣe fún ẹ, ara mi ni mo ṣe fún mi.
But baby, kíní kan wà tó ń bug mi gan.
Okay, what's that?
Kíní ẹ̀ ń bug mi gan.
Baby, sọ̀rọ̀ now. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? You're free to tell me. You know you can always trust me with anything now. So kí ló ṣẹlẹ̀?
Baby, mo fẹ́ kó sọ fún mi. Kí ni nǹkan tó wà láàrin wa àti brother mi?
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Oh, okay. Well, ó mọ̀ pé ọmọ àdó àgbà ni mí. Ọdẹ kọ mi, mo gbẹ́kọ̀ọ́ dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ ni.
Simbi, Simbi.
Ẹ wò, ẹ má sìn.
Kí ló ń ṣe ẹ́ tó wá dojú rú bí ẹsẹ̀ tí
Ẹ jọjọjọjọ, ẹ má sìn bí mi.
Ó mọ̀ pé ọgbọ́n lójú ìgúnnu tí n bá fọyé ọpọlọ mú ìyá ìmọ́lẹ̀. Ah, ó mọ̀ pé èèyàn gbọ́dọ̀ máa fọpọlọ ṣiṣẹ́ ni. Ìtorí tiẹ̀ mo ti calculate tiẹ̀ mọ́ tèmi.
Torí ẹ̀ lè fi wá dá mi dúró sí ìbàyí láti. Ó ṣáà ní nǹkan tẹ́mi àti yín jọ sọ. Ẹ wẹ wẹ wẹ, dá mi lóhùn jù. Ẹ má kà á.
Kí n má kà á.
Ẹ kí n máa ríra later.
Simbi, Simbi, kò tiẹ̀ lè ṣàmì jẹ́. Ah, ọmọ ìburú o. Ẹ máa gbà, tí màá gbà lẹ́nu, máa gbà lọ́la. Ah! Ah, Sunday, Sunday. Simbi, ọ̀rọ̀ yìí mo sọ fún ẹ yìí, mo mọ̀ mọ̀ wípé inú ilé ti dá ni mo ṣe pé ẹ wá bí. Èyí tí mo bá ń bá ẹ sọ ni kó gbọ́, mo nífẹ̀ẹ́ gan. Mo mọ̀ mọ̀ fi ọ̀rọ̀ sọ́jọ́ tèmi ni. Èmi náà ń gbìyànjú náà. Ó dẹ̀ ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, gbogbo glabagaski tó ń ṣe yẹn, ó yé mi náà, ṣùgbọ́n tí n bá ti sojú abẹ́ ń kò mí lè mọ̀.
Anyways, Baba landlord, tí bá sọ pé gbogbo ojú ara tẹ fi ń bá mi sọ̀rọ̀ kò yé mi, irọ́ ni mò ń pa. But ẹ̀yin náà ẹ ti ẹ kàn try láti wo everywhere now.
Ẹ̀yin tẹ́ bá ti máa bá mi sọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kò jẹ́ kó jẹ́ bíbá ìyàwó ilé wà nílé. Ẹ dẹ̀ mọ̀ pé àwa nìkan kọ́ ni neighbor tó wà níbẹ̀, ìwọ pọ̀. Tẹ́nibọ̀dì bá lọ rí wa bí nǹkan kan kọ́.
Kò sẹ́ni tó lè rí wa, èmi mọ̀ mọ̀ tí mo fi sẹ́ni, mo mọ̀ pé kò sí nílé ni mo ti ránṣẹ́. Kò dẹ̀ sí aláya lébọ̀ àbí lébùrà kankan tó lè tó bá ó fẹ́, kódà ó fẹ́ kú ònú ilé yìí ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, báwo la ṣe máa pàdé, bó la ti máa ríra?
Well, ṣe mọ Laviju Hotel and Suites?
Ah, a máa wà kàn.
Ní Cameroon now.
Ok.
Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀.
Ká kí wọ́n pàdé ẹ̀ ń bẹ̀.
All right.
Yé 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 yé, ọmọ yìí ó bá yí ọ̀tá mi jẹ́. Ah, Ọlọ́run ṣeun, aago mi padà dé di ọmọ ìgbẹ̀yìn. Ah, màá tá tán, màá gára jù. Ah, ẹ̀yìn làkókò tẹ àbí kí ló pé? Ah, wàá máa wá kàn tó bá ti jẹ́ tìyẹn, ìyẹn ló kéré jù.
Oh. Wow. So, brother mi ṣe gbogbo nǹkan tó tó báyìí.
Àbí?
Well, no problem. Baby, ó dàbí pé brother mi ó ti tó tó jẹ́ mi máa jẹ́ kó mọ̀ pé mo ti wà around.
Ah, yes. Nǹkan tó bá mọ̀ pé nǹkan tó bá ti fẹ́ náà ni màá bẹ́ẹ̀ fẹ́.
So that's what
Tó bá fẹ́ pé ó ti tó time.
Because if this continue, kí nǹkan má lọ bàjẹ́ jù báyìí lọ.
That's true.
Well, ibo ló ń lọ? Tẹ̀bí lè ló ń lọ sí.
Yeah.
Let me go and drop you.
Go drop me nearby.
Okay, no problem, baby.
Ọmọ kú jókòó, àdúrà rẹ àgbà.
Àṣẹ o.
Ojú yìí ọjọ́ pé wọn ò rí ojú ẹ̀ rí.
Ẹ bẹ́ẹ̀ ni, èèyàn kan ló júwe ọ̀dọ̀ yín fún mi. Ẹni tó dẹ̀ júwe yín fún mi, wọ́n júwe pé kò sí nǹkan téèyàn bá débì tí ò ní jẹ́ ṣíṣe.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi awóyin fánu, kò sí oògùn tó bá ti jẹ́ ewé ẹ̀ lókùn kan. Olóògùn làwa tá a rà.
Ẹ mà ní sórí burúkú, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀.
Kí ló fẹ́?
Kéèyàn fi àárọ̀ ọjọ́ ṣiṣẹ́, kó fọ̀sán jíṣẹ́, ẹ wò ewúrẹ́, kó wá dọjọ́ alẹ́, kó wá ní mi mọ̀ ṣe mọ́. Ńgbà tá a jọ pa òwò pọ̀, á dẹ̀ pín owó. Mo dẹ̀ fi tèmi ṣe nǹkan tó bá wù mí o. Ǹjẹ́ kí wọ́n lọ fi tiẹ̀ ṣe nǹkan tó bá wù ẹ́? Obìnrin ni ràyè, obìnrin ni ṣá, obìnrin ni ṣá. Ńgbò náà tán ló bá ní kí n fò kí n nìṣó. Mo wá wò pé tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanná. Wọ́n dẹ̀ ní àgbà tó ń sáré inú ẹ̀ kan tí nǹkan ò bá lé, ó lé nǹkan ni o. Kọ́ mi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, òun ló jẹ́ ń sáré wá báyìí o. Kí ló fẹ́ ṣe fún mi? Torí nǹkan tí mo fàárọ̀ ọ̀sán kójọ kẹ́ni ẹlẹ́ni máa jèrè mi o. Ẹ jọ̀ọ́.
Sórí òrófòfò ń ṣe oní kò jẹ dáadáa, èmi ò jẹ wọn ò tún jẹ kọjá àbí tó rò, ṣùgbọ́n nǹkan kan ni wọ́n fẹ́ lọ́wọ́ rẹ̀.
Kí ni o?
Fọ́tò ìwé pélé, fọ́tógráàfù rẹ̀.
Fọ́tò.
Òun ni wà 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 wà.
Ìyẹn ló kéré jù.
Ń wà mú wá, ó ṣe pàtàkì.
Àtẹ́lò.
Ọ lọ rè tọ́jú 5,000.
5,000.
Bẹ́ẹ̀ ni.
5,000.
Márùn-ún ní fọkàn ẹ balẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ́ ọ bá ti mú wá, àwa la àràn ń bi tí ọ bí san bára rẹ̀ bá ti kọ̀, ó ṣe béèyàn sùn díẹ̀ ikú lọ́pàá. Àwa ni.
Kí ni mo ń dara mi láàmú fún látijọ́ yìí? Ṣé pé wọ́n wà ń bí ni mo wá rìn kiri bí orí tọ́sọ́ngì?
Oògùn tí ọba ti jẹ́ ewé rẹ̀ ni òpè.
Mo ti dé bí ayọ̀ mi o.
Ń fọkàn rẹ balẹ̀.
Mo dé tán.
Yọ̀ọ̀dà fún ọ.
Ṣùgbọ́n ọ̀nà iná ṣẹ́jú, ó yẹ kí n padà wá báyìí ni torí tó bá tí nǹkan bá ń jó mi lára kò ṣeé máa, ṣùgbọ́n tí n bá lè wà rọ̀lẹ́ yìí, ẹ máa jí wá láàárọ̀.
Kò sí wàhálà.
Láàárọ̀ tí ẹ bá ti jí lọ́la báyìí mi lè rí.
Mo wà nílé ní òde bí kan rà lọ.
Iṣẹ́ ti di
Àdèlé ìbáwo tó ṣe áwó ní ọkàn rẹ balẹ̀.
Ẹ ṣeun bàbá.
Yọ̀ọ̀dà mú fọ́tò ń wá o.
Màá mú bọ̀.
Ó ti tán, ó ti tán. Má gbàgbé 5,000 tí mo sọ fún ọ o. Má gbàgbé o ṣe.
Pẹ̀lú ayé ti gbẹ̀gẹ́. Fọ́tò yóò ní kí n mú wá. Mo gbìyànjú n kò rí. Mo wá lọ orí ẹ̀rọ alátagbà. Mo ti lọ wá kan. Mo máa sẹ́ǹdì sí ẹ ní ìsìn.
Wàá bá mi sẹ́ǹdì rẹ̀ ní WhatsApp mi. Èmi náà ó pè kọ́ mọ́ lọ fọ̀ jáde. Kò sí aburú, kò sí wàhálà.
Ọ̀rọ̀ ẹ̀rọ aláfọwọ́fà yìí gan-an àfi sùúrù. Ọlọ́run má jẹ́ kó òyìnbó sọ wá dolórí burúkú.
Kò sàbúrú, kò sàbúrú.
Àfi kéèyàn máa kẹ́kọ̀ọ́ kó tó máa lo kinní gan.
Nẹ́tíwọ́ọ̀kì wọn náà ni wàhálà. Ìgbà míì kì í tètè wọlé lọ́dọ̀
Ó yẹ kó ti.
Ó ti lọ báwọn.
Ó ti lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ, ṣé o mọ̀ pé 5,000 ní tẹ́lẹ̀? Màá wá sọ dẹgbẹ̀rún 10.
Wàá sọ dẹgbẹ̀rún 10.
Kíṣẹ́ yẹn Màá fi 5 kún.
Wàá fẹ́ gbẹ̀rún 10 kún. Á jẹ́ 10.
Á jẹ́ 10.
Tèmi náà.
Iṣẹ́ yẹn á lè yà kíákíá.
Máa ṣe kọjá bí o rán mi. Mo tún lè pààrọ̀ ẹ̀ mọ́.
Iṣẹ́ kan dáhùn ní tèmi.
Kò sí o rán mi iṣẹ́, o tún ń pé yọ̀ dáhùn. Ewé tí ọ̀bá ti jẹ́ ń ṣe ni ò pé oògùn táwa bá ti mọ̀ tó dájú láṣẹ.
Kò tiẹ̀ ní ìdí pé mò ń kà Kò dín 10,000 ló wà.
Yóò dá fún ọ, àdúrà rẹ̀ á gbà. Jẹ́ n kó sí iwájú àwọn àgbàlagbà báyìí.
Àwòyìnfà tójú bá yẹjú.
Ohun ò lè yẹ. Wọ́n ní ohun kan ṣoṣo la gbé ké lálùkò fọ odídẹ yẹn ní kétí ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà ó gbúrò gbọ́ iná yóò dùn.
Tíná bá dún.
Yóò dilẹ̀.
Tíná bá dún. Tíná bá dún. Màá tún màá jọ ẹ́ lójú.
Ń fọkàn balẹ̀.
Ah, màá balẹ̀ jẹ́.
Mo jẹ́rìí rẹ, babalẹ́gbà. O ṣé o, àdèlébáre àrìnàkórè rẹ o. Ẹ ń wo fọ́tò tí ọmọ ìjọ Tòkunbọ̀ àbí Tòkunbọ̀ ọmọ òwò yìí, àbójú mi ìṣúbà kan Tòkunbọ̀ àkódà kò sábúrú. Wọn pè ọmọ inú kí ni ọ̀pọ̀ wọn àti babalẹ́gbà papọ̀, àbí àwọn àwa jẹ́ ọmọ mi ni babalẹ́gbà ń rán mi sí ni. Ọ̀fọ̀ sì ní sẹ̀lẹ̀ àwòrán wọn pọ̀ máa wò wá kún. Kò lọ jẹun tó ṣe. Ẹ ló Tókunbọ̀, á dáa fún ẹ, àdúrà rẹ á gbà. O ò ní ṣàṣetì o. Ẹ tẹ́tí o gbọ́ mi, fara rẹ balẹ̀ kó o gbọ́ mi. Ẹ mọ̀ pé o ti dé lóòótọ́. Ẹ omi gbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ ò sì ní pẹ́ ní sáà kéèké ní tí mo ń pè ọ́ fún yìí o. Mo fẹ́ kó o yọjú sí mi kánmọ́ kánmọ́ kánmọ́. Ohun tí mo rí ó ṣe mí ń gàyè, ó ṣe mí ń gàyè. Ẹ ìrọ̀lẹ́ ọ̀la dáa, ìrọ̀lẹ́ ọ̀la dáa kó o yọjú sí mi. Ẹ yọ̀ọ̀dà fún ọ, yọ̀ọ̀dà fún ọ, ò ní rí bí o. Ayọ̀ lọ̀rọ̀ rẹ ọmọ jẹ́. O ṣe ọmọ mi, yọ̀ọ̀dà fún ọ Tókunbọ̀. Kí wàá ní ọ̀pá Babalẹ́gbà àti Tòkunbọ̀ papọ̀? Ilẹ̀ Tòkunbọ̀, yọ̀ọ̀dà fún ọ, àdúrà rẹ ó gbà. Bí mo ṣe ṣe tán pé mọ́ lòdì àwo náà lòdì, béèyàn bá ránṣẹ́ pé ni nígbà ó ti dé láti ìrìn àjò, irú wa ilé wa ò ṣeé fi ṣeré. Nígbà ọjà wa náà là ń gbìyànjú fún yín tẹ́ ẹ fi lọ, tẹ́ ẹ fi ń rí ni gbámú, kò wá ní bàjẹ́ fún ọ láéláé, yóò sì dáa fún ọ. Bó o ní àwọn tí mo ní ọ yọjú sí, ṣé ṣẹ́ ọ̀hún sọ dán wò tó sì rí bẹ́ẹ̀?
Àwọn òyìnbó yẹn wọ́n bá tèmi gan.
Wọ́n fẹ́ràn rẹ̀.
Ẹ wò iṣẹ́ yẹn dáhùn.
Ewé tó bá kọ̀ tó bá lóun ọ̀jẹ́ kò ìgbé ni àwa tá a sì jẹ́ bí bàbá rẹ̀ a lè purọ́ fún ọ. Àwa yìí ṣe ni, ṣùgbọ́n nǹkan kan ṣe mí, nǹkan kan kò mí láyà ló jẹ́ ní ọ̀yọ́jú sí mi. Nígbà mo gbọ́ pé ò ti dé, ọmọ mi ló sì jẹ́. Ǹjọ́ ọmọ ẹnìkan tá a pè ní Babalẹ́gbà?
Babalẹ́gbà. Babalẹ́gbà.
Babalẹ́gbà.
Ẹ̀gbọ́n mi ni wọ́n.
Ẹ̀gbọ́n rẹ ni.
Àbúrò mọ́mì mi ni wọ́n.
Àbúrò ìyá rẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ilé tó gbà lọ́wọ́ rẹ̀ kan rí tó lọ fẹ́, ìwọ nìkan ló ní gbogbo ẹ̀ ńkọ́, ìyún ńkọ́, bó ló ṣe jẹ́?
Ilé. Ilé tí Babalẹ́gbà ṣe aṣojú ẹ̀, èmi ló nílé. Mo fi wọ́n ṣe aṣojú ibẹ̀ ni.
Ó fi ṣaṣojú ibẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà wo kíní ìwò, wo kíní ìwò. Ṣó ti rí?
Àwòrán mi rèé.
Àwòrán rẹ lórí ń bẹ̀. Ọ̀dà fún ọ. Sórí ọpẹ́ ni ọ̀dà lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ní tí mo sì ń bá ọ sọ yìí, mo bá ọ sọ bí awo ni, kì í ṣe ń tọ́ padà dédé tó lọ dájà lẹ̀ o. Kọ́ ọ fọgbọ́n ṣeun. Wọ́n ó gbé ọ débẹ̀ láìpẹ́ yìí. Tọrọ tẹ̀lé mi, wọ́n lọ fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ tí ò yọ. Ẹ sórí Babalẹ́gbà ọ̀hún, òun ló mélé yìí wá. N tó sì fẹ́ ṣe yìí, báwa ò bá láà ṣe fún ẹlòmíì yín lè ṣe fún. Bó bá jọ́dọ̀ àwo míì tí ọ̀mọ́ rí, òun ló ti gbérù nǹkan báyìí wá. Wọn ò ti ṣe ọ́ níjàmbá. Ṣùgbọ́n àwo mọ̀ sínú mọ̀ sí mọ̀ sọ fẹ́ nìkan wà lọ wà sí rí n tó ṣẹlẹ̀ níbẹ̀. Nǹkan tí wọ́n gbé ọ débẹ̀ ní ìsìn ká lọ. Ẹni ibi ni.
Babalẹ́gbà.
Ó dúpẹ́. Ara ò ní ni ọ́, ò ní ṣàṣìṣe, yóò dáa fún ọ. Sórí ọ̀rọ̀ tí mo ní ń bọ̀ sọ, ọ̀rọ̀ tó bá gbòde a kì í sọ ní inú ilé, ọ̀rọ̀ tó bá sì gbanú ilé a kì í sọ lóde. Bẹ́ẹ̀ làwọn àgbàlagbà tó kọ́ wa lẹ́kọ̀ọ́ ṣe kọ́ wa, yóò wá dáa fún ọ. Sórí Babalẹ́gbà àbí bó ṣe porúkọ rẹ̀ lẹ́ẹ̀kan, Wo o ti sanwó ẹ̀mí rẹ fún mi. Má bẹ̀rù. Ṣùgbọ́n ọmọ pé ọmọ mi nìwọ jẹ́. Bí ìbá ṣàwòrán tí mo fojú rí, òun ló jẹ́ mọ̀ pé ọmọ mi rèé. Èmi ọmọ pé ń tẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ bó o ṣe wíhun, bó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, lọ̀rọ̀ náà ṣe rí. A jẹ́ pé ẹni ibi ni bàbá lẹ́gbàá sí ọ. Kì í ṣe bóun ṣe rojọ́ ń bínú. Ọ̀pọ̀lọpọ̀ awo a máa ṣìkà, wọn a máa hùwà àbàjẹ́. Nígbà wọn bá wádìí òfin tó tó kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ kan. Ọlá pé àwa jáwọ́ òótọ́ ni o. Sọ wáyé, mo ní o ṣe sùúrù. Mo kàn fẹ́ jẹ́ ọmọ wípé ní ti ń bẹ ní inú ìsàlẹ̀ kòtò, bí èèyàn bá ti ọ̀pá bọ̀ ni ò ní já síde síta. Bí èèyàn bá ti tọ̀pá bọ̀, èèyàn tọ̀pá bọ̀ ò yọ gbọ́n tí ń bẹ ń bẹ. Sùúrù ló wàá ṣe o. Àṣírí rẹ̀ ti tú sí ọ lọ́wọ́ ni. Ikú téèyàn bá ti mọ̀ ò lè pani mọ́. N tó ṣe ni pé ra fi sùúrù ṣe. Mọ́jọ́ mọ̀ pọ̀ gbọ́n kankan látẹnu mi. Torí àwo kì í ṣòbéèrè o. Ṣùgbọ́n wá gbogbo ọ̀nà bọ́ọ̀bá ṣe ṣe tí ó fi lọ kúò nínú ilé tó sọ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbílẹ̀, ọmọ mi sì ní ọ́. Ó ṣe rí nù.
Ẹ wo, bàbá, ẹ ṣé gan.
Yóò dà fún ọ.
Ẹ ṣé gan.
O ò ní ṣàṣetì. Ara ò ní ní ọ.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi pátápátá, mo really appreciate yín gan.
Yóò dà fún ọ. Báàrẹ náà dà.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Tí n bá délé ń sìn, mo mọ̀ pé ilẹ̀ máa ti ṣú.
Ilẹ̀ ó ti ṣú báyìí.
Ṣùgbọ́n tó bá máa fi di àárọ̀ ọ̀la, ah, ẹgbẹ́ lè gbọ́.
Ọ ò gbọ́dọ̀ bàjá o. Ọ ò gbọ́dọ̀ bàjá.
Mo mọ̀ pé nígbà tí mo máa padà wá sọ́dọ̀ yín, ìròyìn ayọ̀ ni mo máa mú wá.
Bẹ́ẹ̀ ni ó sì ṣe rí. Kó o tètè máa lọ. Ṣe kan lórí àwọn ọmọ rẹ.
Ti ṣọwọ́ kẹ́ tó máa jẹun.
Ṣé o like it? Bàbá Quadri, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ fi ṣe bínú. Because àjù méjì lọ bá yín lọ. Láàárín èmi àti yín, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì, ǹjẹ́ tó bá já, ṣágbára èmi àti yín gbé? Láàárín èmi àti yín, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo kàn ń ṣe ọkọ obìnrin ni o. Agbára mi ò gbé mọ́ torí mi ò mọbi tó máa já sí. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n lójú ti ọ̀rẹ́ mi, ojú tì mí, aláìlójú tí èèyàn ni abọ́rọ̀ ń ta sí bàbá ọmọ èèyàn. Ẹ́.
Ó ṣe. Èmi náà lọkọ akínni. Báyìí kí n tàn ẹ́. Òjò ni mí.
Ẹ́, mi gbọ́.
Bẹ́ẹ̀ni.
Òjò ni wọ́. Lóòótọ́. Ìyẹn nípò lè bẹ̀rù nìyẹn o.
Ọmọdé òde bí ẹrù lẹrù ọba. Báyìí kí n purọ́ fún ẹ, láti bí oṣù 6 lè sùn dọ́kan. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. A máa máa rún mọ́ náà ni, torí ó tiẹ̀ ti sú mi, tí n bá ní kò sú mi rán mọ́ pa.
Ọlọ́run á kọ́ àmọ́ ṣe. Ibi tá ìgbọràn bá bá wa dé. Mo ṣàmọ̀ pé ẹni tí kò mi bàtà ọmọ mi. Torí kò sẹ́ni tí ìyàwó
tí ó yé mi.
Ó dà, ẹ fọkàn yín balẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní tó bá kọlẹ̀ tó kòkè, ó tún níbi à ń gbé ká. Ṣé ti gbọ́? Ẹ máa jẹun yín. Ẹ máa jẹun yín. Sorry dear. Ìwọ jẹun ni.
Yes, ma.
Why?
Mommy, I lost my appetite because Daddy is not eating his food.
Pẹ̀lẹ́, ọmọ tó ní bàbá, your daddy is not eating. Do you know that your daddy have reason of not eating?
Pẹ̀rọ, ìwọ jẹun, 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 jẹun. Ọ̀yá, ọ̀yá, máa jẹun. Sọ̀rí, oúnjẹ làbí.
Jẹun, jẹun.
Ilé ẹ̀ ló jọ. Wọ́n lè jẹ mọ́tò àwọn méjèèjì.
Látọ̀ ọmọ mi ò ní ṣòro.
Ọlọ́mọ ajífẹgbẹ́ ṣeré o, ọlọ́mọ ajífọ̀rọ̀ rere lọ, akọ́dá ayé aṣẹ̀dá ayé ìbá yín lẹ́ni o. Èmi náà ni ẹ̀yin ìyá mi ọkọ̀rọ̀ nídàgbẹ́, ẹ̀yin ìyá mi ọkọ̀rọ̀ nídàyẹ.
Àsúré tètè ẹ̀yà afapá bewé, ẹ̀yà abẹ́sẹ̀ bewé, ẹ̀yà abẹ́sẹ̀ méjèèjì gbòròmù gbòròmù ìbáyé o. Ìlú ẹgẹrẹ amúniláì má labẹ́, mo déwájú rẹ lẹ́ni torí bàbá lẹ́gbàá ni o. Bàbá lẹ́gbàá ọfẹ́ ń gbà bọ̀dé ara mi, mo sì kọ̀ èèwọ̀ òrìṣà, wọn ò ní gbà bọ̀dé ara mi láéláé. Wọn bàbá lẹ́gbàá, mo wá pè ọ́ lónìí. Àsúré tètè pewú amọ̀nà gbàjá àgbààgbà olúfẹ̀ tí bá wọn dún mì wọ́n rán mì wọ́n rán ẹ̀sùn tètè kẹ́ wá jẹ́ mi. Ìwọ bàbá lẹ́gbàá o, mo pè ọ́ lákọ̀ọ́kọ́, kó jẹ́ mi ní òde mi. Bàbá lẹ́gbàá o, àpá òkun ló wà, ìlà méje ọ̀sà ìwọ̀n rà ibi ojúmọ́ rere tí mọ́ wálé ayé ló bá wà lẹ́ni kó jẹ́ mi ní òde mi. Bàbá lẹ́gbàá o, òun fẹ́ jẹra mi, wọn ò sì ní fọwọ́ ara mi ṣera mi. Ìwọ bàbá lẹ́gbàá o, ẹlẹ́ẹ̀kejì ni mo pè ọ́. Ẹ̀ta ń táwọ́ àwọn ajúnigbẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ àwọn àlàlàgbẹ̀rẹ̀. Ìwọ bàbá lẹ́gbàá, ẹ̀ẹ̀kejì ni mo pè ọ́. Ẹ̀ta ní táwọn onífẹ̀ẹ́ tí bá pè ọ́ tó bá jẹ́ òde ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àgùntàn jẹmọ̀jẹmọ̀ aláàmù tí jẹ lẹ́bàá ògiri. Mo pè ọ́ lẹ́ni, wọ́n fẹ́ gbàbọ̀dé ara mi, mo sì ní gbà. Ẹ̀kẹta ìlọlúfẹ̀, mo pè ọ́ lẹ́ni, oṣù ètètè kọ́ jẹ́ mi. Ìgbà olóòrógún àgbààgbà lúmọ̀ gan-an. Bàbá lè jẹ́ ọ́. Àtòtí ẹ̀jẹ̀ nǹkankan. Ṣe bí ẹfun ní báyé oṣù jẹ́, oṣù náà ní báyé ẹfun jẹ́, àtẹfún àtòsùn èdú ní báyé wọn jẹ́. Gbogbo tí jóògùn lára rẹ èmi náà ní kó tán, kó mọ̀ rí pàbí lórí ọmọ tèmi o. Ó ti dàṣẹ́ ó dìmùlẹ̀.
Bàbá Pẹ̀rọ, ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ẹ wá náà, bàbá Pẹ̀rọ, bàbá Pẹ̀rọ.
Bàbá láìsùn iná ò ní padà kó tún padà sẹ́nu mọ́ èyí tí mo wí ti dàṣẹ́. Ẹ ṣeun ẹ̀yin àgbà. Ẹ rí ọ̀lẹ ọ̀lẹ kátikáti àti òtí ẹ̀ ló.
Ẹ lágbára o, mo wá jóye orogún ológun jẹ̀bi ti àyà. Ẹ dọ́nà bàbá lẹ́gbàá, kí ló béèrè lọ́wọ́ Tókunbọ̀ tí ò fún ẹ náà? Bó o ló fowó á fún ẹ. Ọdọọdún ló ń sẹ́ǹdì owó sí mi tí mo fi ń tún lè ṣe. Gbogbo owó tó ń sẹ́ǹdì sí mi, mi ò ná làtánú ẹ̀. Ó lóun máa ra mọ́tò fún mi, èmi mo ní kó má rà, torí mo ti mọ̀ pé tó bá ra mọ́tò á fẹ́ wálé. Ṣó dáa? Mo wá dóríta kò yé mi mọ́ báyìí. Ẹ́ mo kiri kiri kiri, mo sáré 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 ọ̀la, mo sáré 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 yìí. Kí mo wá fẹ́ ṣe báyìí? Ẹ́ ó tiẹ̀ wá sú mi. Ó mà ṣe o. Mo ti sáré sọ́tún, mo ti sáré sósì, mi ò wá rí bí lọ mọ́. Òun lórí ẹ̀ doríkodò yìí. Kàkà kílẹ̀ wá kú, ilẹ̀ máa ṣá ni o.
Ẹ má bínú pé mo pe ìpàdé pàjáwìrì. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ náà wa ló ti lọ sí ibi iṣẹ́. Ẹ jọ, ìyàwó ẹnjìníà ńkọ́? Ìyàwó ẹnjìníà náà sì nílé. Ok, ọ̀rọ̀ nípa owó iná, owó omi, owó ọlọ́dẹ àti owó ilé, ìyẹn ni mo fi pe ìpàdé yìí. Ẹnì kan ṣoṣo tí mo fẹ́ ká máa dá owó fún láti ìní lọ òun ni ẹnjìníà.
Ẹnjìníà.
Excuse me, tẹ́ bá ní da ọ̀rọ̀ tèmi nu o, ẹnjìníà kì í ṣe good idea rárá. Ah, àbí?
Ṣe rí gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi o, tí mo dẹ̀ rí pé a lè fọkàn balẹ̀ tán lórí nǹkan tí mo fẹ́ sọ fún yín. Àfi ká kówó fún bàbá Josiah o, nǹkan tí a lè ṣe nìyẹn.
Ọlọ́run ò ní palàkàyè Good.
Ọ̀dà abẹ́ ni.
Ọlọ́run ò ní palàkàyè yín. Nǹkan tó kọ mi sọ náà ni he's a competent man o, òun nìkan ló lè ṣe.
Ọ̀gá yẹlò, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi sórí ẹnjìníà àbíká nǹkan ti jẹ́ ẹnjìníà àbíká yìí. Kọ́ ọ bá kí ó kí ẹnjìníà, iyó rẹ̀ ti di bùn, ọ ti di bùn.
Àmọ́ sọ́ọ́rẹ́ òbò olórí dídá yín káàkan tó ń jẹ́ ìjòsà ìjòsí àbí ìjòsáyà ìjòsáyà ẹ gbèdè ló tọ́ ò gbèké o, àmọ́ ọ ìsọmọlúwàbí Adio rẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi. Ẹnjìníà, ẹ sọ̀rọ̀ lébẹ̀ àwé.
Ẹ ṣé, kò sí wàhálà, gbogbo nǹkan tí ẹ sọ pátápátá ni mo ti gbọ́. Bàbá, látòní lọ, gbogbo pé a fẹ́ sanwó iná o, a fẹ́ sanwó omi, owó ọlọ́dẹ, owó ilé, kódà owó tá a máa fi tún gbogbo inú ọgbà yìí ṣe pátápátá, ẹ jẹ́ ká máa dá fún bàbá.
Thank you. I thank everybody as we dey here because I dey competent enough. Mo máa ṣe tọ́jú fún owó ẹ̀, kò sí wàhálà. Who say who? Big Malu, na you. Na you, Big Malu.
Bàbá Josiah fi ilẹ̀.
Because as we dey talk, I dey look am. I dey look am. Look, I don do, I be messenger for Central Bank before. I know as dem dey keep money, so no wahala for any money wey you say make I keep for you. This Big Malu, as you dey look me, stop it.
Baba, I trust you because you no get wife, you no get pikin, so you fit do am.
See, you see, I no get wife, I no get children. Yes, I no get wife and children here, but I no go run away with your money. I dey faithful. Waiting. Hey. See, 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 cock, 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 cock head. Big Malu.
Ẹ ṣé gan.
By the time of my own, you go put it another step out of for up again.
Kò sí wàhálà, mo mọ̀ pé gbogbo ọlá níbì kan méjì láti lọ. So.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wahala today, wahala tomorrow, everything na gbas-gbos. Every day na wahala, alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kùn sẹ́gbẹ̀ẹ́ kan ilé. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo.
Come. You no greet me. Àgbàlagbà bí ẹ, ó máa kí mi.
Ọ̀dà.
Eh?
Good afternoon, sir.
You are stupid.
Yeah, good afternoon, sir.
Aha. Na him be that. How you dey?
Dey for come here.
What?
For what thing? All the people wey na dey talk for this building, both you and all this one wey no get husband wey dey live here, the bebe wey dey talk, dem talk say dem want say make I dey do as a caretaker for this building. Na you talk am say me I no good, I no fit do am. Abi?
The person wey tell you that one dey craze.
And you too dey craze too, wey talk am. Yes.
Orí ẹ bàjẹ́ fún ẹ.
Èmi.
Yes.
Engineer.
Yes. Engineer wetin? Bricklayer.
Me bricklayer.
You dey call yourself engineer?
Yes.
Engineer for where? You wey be labourer.
Me labourer?
Yes. Na how many cement dey take to build house? This kind house.
This house.
You no know.
Me, I no know.
You be labourer.
If I two trailer, you go place am.
Two?
Yes, two trailer of cement.
See am.
You go place am.
See only.
Èmi olè.
See only man.
Èmi olè man.
Useless man like you. Everybody, gbogbo ẹni ọjọ́ kọ for that day. They talk say na me, because they no trust you. You dey chop money. All the money wey we gather during the time wey we wan do soakaway, you chop am. Yes.
That time wey I wan do soakaway, e get wetin happen that time.
Wetin happen?
True true, dem give me money. Na one of my mechanic talk say one motor dey, say dem wan sell am. Say money no make I first pay money for tire. Na I send money make e first buy three tire down first before I buy motor. Yes.
Olè ni á.
Olè ní ẹ too.
Olè ni á.
Olè ní ẹ too. Ó ti ẹ̀dá tó gbé kì torí ọgbẹ́ kì í ní kọfẹ́sẹ̀ kì í. Kárípò wa gbọ́n dáadáa bí àgbàlagbà gidi. Ṣé kankan sọ pé ọmọ tẹ́ ń sọ yẹn ẹnjìníà torí ẹ̀ pé ẹnjìníà people mo ti miss báyẹn púpọ̀. Ẹ wá ẹni ẹjẹ́ kó fún ẹ, ẹjẹ́ fún wa gbowó náà gba gbogbo ẹ̀ ọwọ́ àgbà sọ́wọ́ àbí.
See olè man.
Èmi olè man.
Useless man like you.
Ẹ kọ́ yẹ. You like you no get respect sef. People no be senior man for age. I say I no talk pass you. You no see as I be like a cow. You no see me very well.
As you talk be like big man, I go fight you o.
You wan hear your smell?
If you talk say you be Goliath, me I be David.
If you are, Make I tell you, I'm a site engineer o.
I be David.
All those omo wey dey come face me, if dem pass you, I dey beat them, I dey beat them o.
That thing wey you talk, na small thing be that.
You, I be ex-soldier, ex-navy, SSS, SCL, ex-police. I go fight you. Máa nù ẹ́, máa nù ẹ́ pátápátá, ó máa kú sẹ́ ẹ́ ó bàjẹ́ fún ẹ. Èmi.
Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Ilé ariwo ọgbà wèrè, ilé ariwo. Wàhálà ti dé, wàhálà tomorrow. Landlord wey too stubborn, tenant wey no hear word. Everything na gbas-gbos, every day na wahala. Alágídí bíi kẹ̀lẹ̀bẹ̀ tọ́kù sẹ́gbẹ̀ẹ́ kan ilé.
Ah, tó bá jẹ́ ọpẹ́lọpẹ́ yín àti ọlá Ọlọ́run, ah, iná ìbá ti dilẹ̀ lẹ́yìn aṣojú jẹ mi. Ẹ wo, mo ti lé bọ̀dá mi, mo ti lé wọn tèfètèfè, mo ti lé wọn kúrò nílé mi o, mo ti lé wọn dànù. Kódà mi ò jẹ́ kó mú kankan lára nínú ilé yẹn. Ṣùgbọ́n ìyàwó wọn, ah, arábìnrin ènìyàn dáadáa ni, ẹni rẹ̀ ẹni yìí ni. Ìgbà tí mo wà lọ́hùn, gbogbo ìròyìn bọ́n ṣe ń ṣe inú ilé yẹn pátápátá ni mo gbọ́.
Kò sí tá a ṣe tó gbé.
Ìgbà tí mo fi ìyàwó mi, tí mo fi dábẹ́ ọgbọ́n nínú ilé yẹn, ìyàwó mi ròyìn, ṣùgbọ́n mo ti fún wọn ní owó, mo ti dá wọn lókòwò. Bẹ́ẹ̀ ni sà.
Yóò dáa fún ọ.
Ẹ ṣé bàbá.
O ò ní ṣàṣetì, o ò ní ṣìṣe láyé.
Àṣẹ.
Ìtẹ̀dá ṣe tó gbé kan ò sí. Bá a wí àkú, bá a wí ọ̀run là ń lọ. Bàbá rẹ ò ṣe bí. Torí pé bàbá rẹ ò ṣe bí fúnrú wa ló jẹ́ àárín tó fẹ́ mú ọ jìn sí kòtò ọ̀fìn ká pè ọ́ ṣàkíyèsí. Bá a bá ti wá ṣe bẹ́ẹ̀, ọmọ tiwa náà ò ní pàdé ibi. Sórí bàbá lẹ́gbàá ó ṣe ó kù díẹ̀ káàtó. Èmi tó ń wò yóò bù mí lórí pé ọmọ òun ò sọ̀tá rẹ̀, ó ṣe ọ́ lóore ni. Ẹ wá ní dandan àfi kó mú lọ sí ibi táwọn bàbá rẹ̀ àìṣe bẹ́ẹ̀. Ó láwọ ọ̀dàlẹ̀ lèmi. Ṣùgbọ́n ntẹ́ èèyàn bá ti ṣe òun náà ni bí èèyàn bá ṣe dáadáa, bí ire bá ń jẹ, bí àwọn èèyàn ṣe pè fún ọ, ire ní ọ̀jẹ̀ tiẹ̀ ọ̀dọ́. Ṣùgbọ́n bọ́ wá ṣe ń padà sílùú tó ń lọ, ayọ̀ lọ́ọ́ bá pàdé. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ láéláé. Ọ lọ rẹ ọ bọ̀ rẹ. Elédùà ní ká dúpẹ́ fún ọmọ dáadáa ní ọ. Ìwà rẹ tó o tún ṣe tó fi lè jẹ́rú wa yìí ó pè ọ́ sáyé, ìwà yẹn náà ni ọmọ wù lọ. Mọ́ wùwà bàjẹ́ o. Fi bàbá lẹ̀ gbálẹ̀, bó o ṣe ṣe fún ìyàwó rẹ náà dáa, bó o ṣe ṣe ti dáa. Èmi ò ráburú, ṣùgbọ́n ní àjò tó ń lọ yìí, wọ́n gbàgbé gbogbo ohun tèmi wá sọ fún ọ. Bọ́ ọ bá ti dọ̀hún, kó o rántí mi. Fóònù tí mo sọ fún ọ, bá ń ṣe èyí tí mò ń lò náà bàjẹ́ o, ṣùgbọ́n ọba ń ṣèmí ìránṣẹ́ gbogbo ìgbà ni o sì mọ́ fi pè mí. Gbogbo ibi tẹ́ ẹ wà náà kó lè dáa kó sunwọ̀n fún yín là ń ṣe. Èmi náà ò fi ọ́ lẹ̀ o.
Kí n tó lọ, Kí n tó lọ, màá send owó sákàǹtì yín.
Yọ̀dà fún ọ. Wàá fowó sákàǹtì.
Bàbá, ẹ mọ ọkọ tẹ́ ṣe fún mi ni, mi ò ní sọ̀rọ̀ jù.
O ṣe, mo dúpẹ́. Mo jẹ́rìí ẹ, mo mọ̀ pé tó o lè ṣe ni. Kó tiẹ̀ tó wáyé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ òun ṣe. Òyà, n ó tún fún ọ níṣẹ́ kan lòún dìde ọ̀ká lọ wá lọlẹ̀ yọ́nù.